Ó ṣẹlẹ̀, Lizzy Anjorin ti fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí Sàláwá Àbẹ̀ní. Èyí lohun tó fà á. Wàhálà ńlá ṣẹlẹ̀ nítorí ìfọ̀rọ̀wérọ̀ tí Òjó Pagogo ṣe nípa ìyàwó ẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lọ́jọ́ tọ́rọ̀ náà ṣẹlẹ̀ làwọn èèyàn ti ń sọ póṣèré ilé wa ní Lizzy Anjorin yóò wà fún àgbo olórin wákà ní Alhaja Ìbíwùmí Àbẹ̀ní Sàláwá. Wọ́n ní Lizzy yóò wọ́ ìyá náà tuurutu. Èyí ò sì sẹ́yìn ohun tí obìnrin tó mọ orin kọ bíi kà sí nǹkan yìí ṣe níbi ìnáwó kan láìpẹ́ yìí. Obìnrin gbajúmọ̀ kan tí wọ́n ń pè ní Olúṣọlá Fathia Azeez ló ṣayẹyẹ 50 ọdún tó délé ayé, ìyẹn lọ́jọ́ 22 oṣù kẹfà tá a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, tó sì pe àwọn ẹbí, ọ̀rẹ́ àtojúlùmọ̀ láti wáá fìjókòó yẹ́ ẹ sí. Tá ò bá sì ní í purọ́, ńṣe làwọn èèyàn ya síbi òde ìnáwó náà bíi kà sí nǹkan. Kì í ṣèèyàn lásán, àwọn tó lórúkọ tí wọ́n sì gbajúmọ̀ lóríṣìíríṣìí wọn wá bá obìnrin yìí ṣàjọyọ̀. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ obìnrin yìí tó wáá fi ìjókòó yẹ ọmọ ọlọ́jọ́òbí sí ní Ìyábọ̀ Òjó. Aṣọ ìnáwó tí wọ́n mú ni òṣèré náà wọ̀. Àgbo olórin wákà ní Sàláwá Àbẹ̀ní ni wọ́n pè pé kó wáá forin dáwọn àlejò lárayá. Ìyá náà sì fi para rárá, òun pàápàá dúró déédéé nú aṣọ ìnáwó tọ́lọ́jọ́òbí mú. Nígbà tí ìyá yìí sì sọ̀kalẹ̀ nú mọ́tò tó gbé e dé patí ọ̀hún, àfi bí àyọ̀ǹgẹ̀, obìnrin olórin náà dùn wò dáadáa. Àfi ńgbà tí patí bẹ̀rẹ̀ o ní Sàláwá bá bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n pè é fún. Ó bẹ̀rẹ̀ ohun tó torí ẹ̀ lọ síbi ìnáwó yìí, ló bá lanu kótó, lórin wákà bá kó sí lẹ́nu. Báyìí lobìnrin yìí bẹ̀rẹ̀ sí kọrin lóríṣìíríṣìí o. Ṣùgbọ́n nǹkan yí padà ńgbà tí Ìyábọ̀ Òjó dojú agbo tó ń jó, orin yí padà, ìlú náà sì yí padà. Sójú òní rí gbajúmọ̀ kó má kí ni Sàláwá fọ̀rọ̀ náà ṣe. Báyìí níyà náà bẹ̀rẹ̀ sí kí Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn orin rẹ̀ lóríṣìíríṣìí. Ní Sàláwá bá bẹ̀rẹ̀ sí pariwo pé Ìyábọ̀dé, wọn láṣẹ́wó ni ẹ́, ìwọ tó tẹ̀ lọ́kùnrin, ìwọ ó máa jẹ́yà Pìrìsì, wàá tún máa jáya Pọ̀lọ́. Gbogbo èébú tí wọ́n bá bú ẹ ò dùn ẹ́ o. Ìyábọ̀, faramọ́, jẹ́ kí wọ́n máa rẹ́nu ṣẹ́ àwọn onísọkúsọ, àwọn Sọlọ Mákindé, Queen Mother, àwọn kọ́ ni wọ́n dá ẹ. Kí ló ń ṣe wọ́n tí wọ́n ń sọ̀rọ̀ bíi Olódùmarè? Kò dáa, Queen Mother, òfò èèyàn oníṣẹ́ lòmíì láyé ń bí, ṣebí gbogbo wa pátá ni mọ́là bámúbámú. Ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà wò, kílẹ̀ ń pọ́nlé, ẹ̀ránṣọ yín bí tó gbé ya. Wọ́n ń pè yín, wọ́n fẹ́ẹ́ rajà, ẹ̀ ṣọ́gbà yín, ẹ̀ sinmi rádaràda, ẹ̀ ṣọ́gbà yín. Ìyábọ̀dé màmá Pìrìsì, ó kú ìnáwó tìyàwó ọmọ ẹ̀, èmi náà kí ẹ kú oríire. Ìyábọ̀dé, bá mi kí Pọ̀lọ́ tó bá ti délé. Ìyábọ̀dé, wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Queen Mother ò gbabẹ̀. Iná tá a bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì ni ó fi jẹ. Queen Mother, a ṣègbéyàwó yìí, èèyàn tí ò bá dùn mọ́ kó forí sọlẹ̀, kó bínú kú. Láìpẹ́ ọjọ́, wọ́n á wá bẹ́ẹ̀ jẹ̀rẹ̀sì ọmọ. A ṣènáwó tèkó ń bí láìmọye ìgbà. Wọ́n tún bá ẹ dé Tanzania. Èyí àtàwọn orin báyìí ni Sàláwá Àbẹ̀ní bẹ̀rẹ̀ sí í kọ. Níṣẹ́ ló sì dàbíi pé Ìyábọ̀ Òjó gan ló dáná òde ìnáwó. Bó ṣe ń kọ́ làwọn alátìlẹyìn Ìyábọ̀ náwó, tí wọ́n ń pariwo, tí wọ́n ń fò fáyọ̀. Gbogbo àwọn tó wo fídíò yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo lọ́jọ́ náà pé Alhaja Sàláwá Àbẹ̀ní ti kán róró ń rù o. Wọ́n lóbìnrin yìí ti forí jálé agbọ́n, àti pé Lizzy Anjorin yóò jáde fún un láti bú u, nítorí gbogbo ẹni tó bá ti kí Ìyábọ̀ tàbí tó bá ti sọ̀rọ̀ ẹ̀ dáadáa yóò gbóòórùn ààrẹ. Wọ́n ní gbogbo orin tí àgbò olórin náà ń kọ, òṣèré tó ń talé tó tún ń talẹ̀ yìí ló ń forin náà pòwe mọ́, nítorí páàrin òun àti Ìyábọ̀ kò gún. Gbogbo ẹni tó bá sì ti sọ ohunkóhun tó dáa nípa Ìyábọ̀ lòṣèré yìí máa ń dojú ìjà kọ. Ohun tó tún wá wà ńbẹ̀ ni pé kó tóó dásìkò yìí, bí ọmọ àtìyá ni Lizzy Anjorin jẹ́ síyá yìí tẹ́lẹ̀. Àjọṣe tó dáa ló wà láàrin Sàláwá Àbẹ̀ní àti Lizzy Anjorin. Kò sí sóde tàbí ohunkóhun tí Lizzy lè ṣe tíyà tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ àgbo olórin nì Kollington Àyìnlá kò ní sí ńbẹ̀. Fáwọn tó bá rántí dáadáa, nígbà tí Lizzy Anjorin ṣe ṣíṣe kan lọ́dún 2019 tó joyè tó sì pa láàfin ìlú Ọ̀yọ́ tó ti gbéṣẹ̀ báyìí, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí, síbi àpèjẹ náà tó wáyé ní Oriental Hotel nílùú Èkó lọ́dún 2019, Sàláwá Àbẹ̀ní wà ńbẹ̀. Òun lọ́wọ́ ọ̀tún Lizzy Anjorin, nítorí wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ Aláàfin Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí ni tí wọ́n ń ya fọ́tò pẹ̀lú bàbá náà àtàwọn olórí rẹ̀. Obìnrin yìí wà nínú àwọn tó gbàdúrà fún Lizzy lọ́jọ́ yìí. Yàtọ̀ séléyìí, ìwádìí akọ̀ròyìn wá fìdí rẹ̀ múlẹ̀ pé Sàláwá Àbẹ̀ní a máa lọ sílé Lizzy Anjorin, wọ́n máa ń sùn síbẹ̀, wọ́n máa ń jẹun níbẹ̀. Bẹ́ẹ̀ ni Lizzy kì í wọ́n lé obìnrin olórin yìí, nítorí kì í ṣe àjọṣepọ̀ kékeré ló wà láàrin wọn, bí ìyá àtọmọ ni wọ́n jọ máa ń ṣe. Nígbà tó ṣèré yìí sì tún ṣègbéyàwó lọ́dún 2020, Sàláwá Àbẹ̀ní wà níbẹ̀, ó kọrin. Mọ́tò kan náà ló tún gbé òun àti Lizzy lọ́jọ́ náà, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn-ín, tínú wọn ń dùn, tí Sàláwá ń kọrin kí Lizzy nú mọ́tò náà. Ṣùgbọ́n lójijì làjọṣe náà dópin, táwọn méjèèjì ò bára wọn ṣe mọ́, tí ó sì sẹ́ni tó mọrú ohun tó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí Sàláwá kí Ìyábọ̀ níbi ayẹyẹ 50 ọdún Olúṣọlá tó lọ, táwọn èèyàn sì ti ń retí pé kóṣèré yìí sọ̀rọ̀, Lizzy ti jáde báyìí o, ó sì ti sọ ohun tó fa ìpínyà láàrin òun àti Sàláwá Àbẹ̀ní. Nínú fídíò kan tí Lizzy Anjorin ṣẹ̀ṣẹ̀ gbé jáde ló ti ta sí obìnrin táwọn èèyàn fẹ́ràn dáadáa tí wọ́n sì máa ń bọ̀wọ̀ fún yìí. Ó ní ìyá náà pé òun pé kóun má ṣe jà mọ́, kóun má dáwọn tó ń bóun lóhùn mọ́. Nínú àlàyé Lizzy ló ti ní, ìyá àgbàlagbà kan wà, mo fẹ́ràn ẹ̀ gan-an, ìyá yẹn gbogbo yín mọ̀ o, ṣùgbọ́n mi ò sọ nǹkan kan pa rẹ̀ rí. Ìyá yẹn ṣe nǹkan kan láìpẹ́ yìí, ṣùgbọ́n mo kàn gbójú kò ń bẹ̀ ni. Gbogbo yín wá ń sọ̀rọ̀ lórí ìyá yẹn, mi ò sọ nǹkan kan. Ọjọ́ tí ìyá yẹn ṣẹ̀ mí jù láyé lọ́jọ́ tí ìyá yẹn sọ pé kémi dákẹ́ fún aninilára mi. Ìyá yẹn dẹ̀ ń sọ fún mi pé òun dúró sẹ́yìn àwọn aninilára mi, nítorí náà kí n má dọ̀dọ̀ àwọn mọ́. Wọn ò mọ̀ pa máa padà ṣoríire lónìí, wọn ò mọ̀ pa máa padà dín ńlá báyìí. Ṣùgbọ́n ìyá yẹn sọ fún mi pé kí n má dé ọ̀dọ̀ àwọn mọ́. Mi ò sì dá nìkan lọ sọ́dọ̀ ìyá yìí o, èmi àtẹ̀yàn pàtàkì kan la jọ lọ. Àwọn ìyá yẹn náà ti tẹ̀lé àwọn àdó tó sì pé bílọ́níà ni wọ́n. Wọn ò mọ̀ pọ́lọ́run máa ti ara tiwa kọ́ ẹ́stéètì. Ìyá yẹn wá gbá géèmù kan láìpẹ́ yìí, mo kàn gbójú ni. Àwọn ìyá kan nìyẹn, wọ́n bímọ tiwọn, ṣùgbọ́n torí pọ́mọ tiwọn ò ṣoríire, wọ́n á wá sọ fọ́mọ tó ṣoríire pé kó dákẹ́, káwọn aninilára bá tiẹ̀ jẹ́. Àwọn ìyá kan nìyẹn o. Nílé ayé, kẹ́nikẹ́ni má sọ fún mi ìgbà tí mo máa dákẹ́ fún ẹnikẹ́ni. Ohun tí Lizzy Anjorin sọ nìyí. Ṣùgbọ́n pé àwọn tó gbọ́rọ̀ náà ni wọ́n mọ̀ pé Sàláwá Àbẹ̀ní ló na pọ̀pọ̀ ọ̀rọ̀ sí. Àwọn tó sì mọ obìnrin olórin náà sọ pé ìyá yìí ò ní gbin pínkí lórí ohun yòówù tí Lizzy lè sọ tàbí ṣe fún un. Wọn lọ́bẹ̀ kì í mì nǹkan àgbà ló máa fọ̀rọ̀ náà ṣe. Àwọn tó mọ àṣírí ọ̀rọ̀ yìí jẹ́ kó yé wa pé nígbà tí Lizzy àtàwọn èèyàn orí ayélujára ń fa wàhálà, nígbà tíjọ́ orí ayélujára yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ń gbéra wọn ṣépè, lóbìnrin yìí ti dá Lizzy níbẹ̀nú pé kó jáwọ́ nú gbogbo wàhálà náà. Nígbà tí wàhálà tún wá wáyé láàrin òun àti Tóyìn Abraham tó ń ṣépè gidigidi fún òṣèré náà pẹ̀lú Ìyábọ̀ Òjó, ni wọ́n ní Sàláwá tún pè Lizzy gẹ́gẹ́ bí abiyamọ pé kó jáwọ́ nú gbogbo wàhálà tó ń báwọn èèyàn náà fà, tó sì kìlọ̀ fún un pé bí ò bá gbọ́rọ̀ sóun lẹ́nu, òun ò ní bá ṣe mọ́, kó má wá sọ́dọ̀ òun mọ́. Ọ̀kan nínú tí akọ̀ròyìn wa gbọ́ pó fàjà láàrin wọn nìyí. Ṣùgbọ́n nítorí òṣèré yìí kò ṣetán láti dákẹ́ fẹ́nikẹ́ni nìyá náà fi yàgò fún un. Èyí ló jọ pé ìyá yìí fi bẹ̀rẹ̀ sí kí Ìyábọ̀ Òjó ní mẹ́sàn-án mẹ́wàá bí ayẹyẹ náà, tọ́pọ̀ sì ti ń sọ pé Lizzy máa wá fún Sàláwá Àbẹ̀ní, ó máa bù ú. Ṣùgbọ́n gbàtọ́jọ́ kìíní lọ, tí kejì lọ, tọ́sẹ̀ kan sì kọjá tí wọn ò gbóhunkóhun ni wọ́n wò pé kò ní wí kinní kan mọ́. Bó tilẹ̀ jẹ́ páwọn kan ń sọ pé ó sì máa wá fún màmá náà. Àsọtẹ́lẹ̀ àwọn tó sọ pé ó máa padà sọ̀rọ̀ sí Sàláwá ló padà ṣe yìí o, nítorí Lizzy ti fọ̀rọ̀ gún ìyá náà lára, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ẹ̀ tààrà, ṣùgbọ́n gbogbo àwọn tó gbọ́ ló mọ̀ pé Sàláwá Àbẹ̀ní ló ń bá wí. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé ohun tó yẹ kí ìyá yìí ṣe gẹ́gẹ́ bí abiyamọ ló ṣe fún Lizzy. A kì í tó ní bá rìn ká má lè bára ẹni sòótọ́ ọ̀rọ̀ ló ṣe fún un. Nígbà tó sì ti lóun kò gbóòótọ́ ọ̀rọ̀ ni Sàláwá fi ní kó má dọ̀dọ̀ òun mọ́. Yàtọ̀ síléyìí, Ọmọṣàléwá Adébáyọ̀ tó sọ̀rọ̀ sọ pé ṣé Sàláwá wá kéré inú ayé ni, àbí ń bo ni Lizzy wà ń gbà tóbìnrin yìí ti ń lògbà? Àti páràbù làwọn ọ̀rọ̀ tó ń sọ ń pa obìnrin olórin yìí páwọn ọmọ rẹ̀ kò sóríire. Mo mọ Sàláwá délédélé, kódà wọ́n ti ní kó má kọrin mọ́, kó máa bọ̀ wá sílùú òyìnbó kó wá máa ṣayé ẹ̀. Ṣùgbọ́n torí màmá kò lè porin rẹ̀ tí ló ṣe wà ní Nàìjíríà. Ó bá àwọn ọmọ tó yàn tó yanjú dáadáa. Àwọn ọmọ rẹ̀ kì í ṣoníṣẹ́ tàbí lébi tí ò ṣeé gbé hàn. Wọ́n lówó lọ́wọ́, wọ́n rí ṣe. Orin lọ̀kan nu wọn ń kọ́ ń lò òyìnbó, àwọn tí ó sì kọrin ń ṣiṣẹ́ tó dáa. Kódà ọkọ tíyà náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ báyìí ń tọ́jú rẹ̀ gidigidi. Èyí tí Lizzy ń sọ pé àwọn ọmọ rẹ̀ kò yanjú yẹn, irọ́ pátá ni. Báyìí lobìnrin náà sọ. Àwọn kan ti ń sọ fún wa pé Sàláwá ò ní dáhùn, wọn lórin tí ó máa fi gún lára lóde eré náà ló ń ṣe yẹn, àti pé bó bá kọjá àyè ẹ̀ ju bó ṣe yẹ lọ, àwọn olórin tó máa dá lóhùn ti wà nílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Sàláwá Àbẹ̀ní náà wà nínú àwọn tó wáá fìjókòó yẹ Ìyábọ̀ Òjó sí lásìkò ìgbéyàwó ọmọ rẹ̀ tó wáyé láìpẹ́ yìí. Wàhálà ńlá ṣẹlẹ̀ nítorí ìfọ̀rọ̀wérọ̀ tójòpagogo ṣe nípa ìyàwó ẹ̀. Inú àwọn èèyàn kò dùn rárá sí ọ̀kan nínú àwọn àgbà òṣèré ilé wa ní Rasaq Ọláyíwọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Òjòpagogo. Ọ̀pọ̀ àwọn obìnrin wọn ti jáde fún ọkùnrin yìí. Wọ́n ní kò fún ìyàwó ilé rẹ̀ ní ọ̀wọ̀ tó yẹ nípa ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí, àti pé ní gbogbo ìgbà tí wọ́n bá ti pè é fún ìfọ̀rọ̀wérọ̀, ìyàwó rẹ̀ tó ti kú ló máa ń sábà sọ̀rọ̀ tó dáa nípa rẹ̀, tí ó sì ní sọ ohunkóhun nípa ìyàwó tó wà nílé rẹ̀ báyìí. Wọ́n ní gẹ́gẹ́ bí obìnrin, inú àwọn ò dùn sóhun tí ọkùnrin náà ń ṣe pẹ̀lú bó ṣe ń fi style yẹpẹrẹ ìyàwó tó wà nílé ẹ̀, ìyẹn Mojí Afọláyan. Wọ́n ní ṣóhun tó ń sọ ni pé obìnrin náà ò wúlò rárá, àbí pé kò fẹ́ràn rẹ̀ bó ṣe fẹ́ràn ìyàwó rẹ̀ tó kú. Wọ́n ní tọ́rọ̀ bá rí báyìí, kí ló kúkú wáá fẹ́ Mojí Afọláyan sí? Obìnrin kan sọ báyìí pé kí ló dé tẹ́ ẹ gbé òkú ọ̀run gẹ̀gẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ wá gbàgbé ìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ yín, Mojí Afọláyan? Àní kẹ́ ẹ má pọ́n ìyàwó yín tó kú lé o, ó dáa, ṣùgbọ́n ẹ̀ tí ẹ̀ dárúkọ èyí tó wà lọ́ọ̀dẹ̀ yín báyìí rárá. Àbáwọn tó ṣèfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín ni ò dárúkọ agbọ̀n yẹn ni. Ìwọ̀nba ibi tí mo rí yẹn kù díẹ̀ káàtó. Bàbá ẹ jábọ̀ o, justice for Aunty Mojí Afọláyan. Lẹ wá pòkú ọ̀run lé tó bẹ́ẹ̀ yẹn, ẹ ò tiẹ̀ dárúkọ alààyè tó sì ń gbé lọ́ọ̀dẹ̀ yín. Ṣáàǹtí Mojí ò kì í ṣègi lẹ́yìn ọgbà yín ni? Àbáwọn fẹ̀gùn sọ́wọ́, wọ́n fi ń ra yín lẹ́yìn ni, wọ́n wá fata gúngún, wọ́n fi ń fẹ́ yín lẹ́nu. Tí ìyáálé yín bá lọ yọ umbrella fún yín pé kẹ́ ẹ lè lọ síbi eré kẹ́ ẹ lọ ṣe é, àmọ́ rírì ohun tí wọ́n ṣe, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Ṣùgbọ́n ayé ti dayé onímọ́tò, mọ́tò ló kù tá à ń lò. Tí mọ́tò yín bá bàjẹ́, ṣáàǹtí Mojí ò lè gbé mọ́tò tí wọ́n fún yín kẹ́ ẹ gbé lọ sí location ni? Ẹ ò wá tiẹ̀ dárúkọ wọn rárá. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ń pa òkú ọ̀run. Ẹ ò rántí alààyè tó máa mọ rírì irú ọ̀rọ̀ tẹ́ ń sọ dáadáa. Ẹ ò rántí wọn rárá. Àbí wọ́n ti gé ibi tẹ́ ẹ ti kí àǹtí Mojí Afọláyan kúrò ńbẹ̀ ni? Ṣé wọ́n ti yọ kúrò ńbẹ̀ ni? Àbí bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú fíìmù náà lẹ̀ ń ṣe lójú ayé ni? Ṣáǹtì yẹn bímọ fún yín ṣá? Tí wọ́n bá bímọ fún yín, gbogbo ohun tẹ́ ẹ lọ sọ lórí ìfọ̀rọ̀wérọ̀ yẹn, àwọn ọmọ yẹn ò ní fẹ́ràn rẹ̀, wọn ò sì ní dáríjì yín. Tó bá yá, wọ́n á máa sọ pọ́mọ ò tọ́jú bàbá, bàbá tó lọ sọ̀rọ̀ ẹ̀ lórí ayélujára, lórí gbogbo ayé. Gbogbo ibi tí wọ́n ti gbọ́ Yorùbá ni wọ́n ti máa rí ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ṣé ẹ rò pé inú àwọn ọmọ yẹn máa dùn pẹ̀lú yín ni? Ẹ ṣe dáadáa o, ó yẹ kẹ́ ẹ tọrọ ìdáríjì lọ́wọ́ àǹtí yẹn. Ìwọ̀nba ibi tẹ́mi rí lórí ayélujára yẹn, mo mọ̀ pé àǹtí yẹn máa bínú ńlé. Bó ṣe wù kó tutù tó, inú rẹ̀ kò ní dùn sí ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Kí ló ń ṣe yín? Àní kẹ́ ẹ má pọ́n òkú ọ̀run lé o, àní kẹ́ ẹ má sọ ohun tí òkú ọ̀run ṣe. Ìyàwó rere ni wọ́n, mo pàtẹ́wọ́ fún wọn nù sàárè ìpéyàwó dáadáa ni wọ́n. Ṣùgbọ́n èyí tó wà nílé ńkọ́, ṣé kò wúlò rárá ni? Ẹ tiẹ̀ rántí wọn kẹ́ ẹ tiẹ̀ sọ pé bíyàwó mi tó wà nílé náà ṣe ń ṣe nìyẹn, àfi bíi pé Ọlọ́run rán sí mi ni. Ṣáǹtì yẹn burú tó bẹ́ẹ̀ ni? Báyìí lobìnrin yìí fìbínú sọ̀rọ̀, tọ́pọ̀ èèyàn sì sọ pé òótọ́ ọ̀rọ̀ lobìnrin yìí sọ. Wọ́n ní lábẹ́ bó ṣe wù kó rí, kò sóhun tó ní kí Òjòpagogo má dárúkọ ìyàwó tó wà nílé, kó sì sọ̀rọ̀ dáadáa ń pa rẹ̀. Wọ́n ní ṣóbìnrin yìí ò wá ṣohun tó dáa rárá ni? Àbí tó bá jẹ́ pé ọkọ obìnrin yìí ló kú, tó wáá fẹ́ Òjòpagogo, tó wá ń sọ̀rọ̀ dídùn nípa rẹ̀ bẹ́ẹ̀, yóò dárúkọ ọkọ tó fẹ́ sílé, ṣénú ọkùnrin bẹ́ẹ̀ máa dùn? Ṣùgbọ́n tọ̀ lójú táwọn míì fi wo ọ̀rọ̀ yìí o. Wọ́n láì ṣe dáadáa ara ayé ní múni rántí ará ọ̀run. Wọ́n ló ṣeé ṣe kí obìnrin yìí má ṣe dáadáa sí àwọn ọmọ òkú ọ̀run yìí, tàbí kójòpagogo má gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì sọ pé kò sóhun tó burú nú bó ṣe rántí obìnrin yìí, nítorí ìyàwó ògbìn ìwé rẹ̀ ni. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ díẹ̀ sẹ́yìn ni Òjòpagogo ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn kan níbi tó ti sọ pé igi lẹ́yìn ọgbà òun ni obìnrin tó kú yìí, òun sì nífẹ̀ẹ́ rẹ̀ bí ẹyin ojú ni. Òjòpagogo ní ìdojúkọ tí mo ní tó jẹ́ mánigbàgbé ni pé aya kú mọ́ mi lórí. Ó dàbíi pé kéèyàn méjì máa lọ kó sì kó ẹnìkan bí ọ̀rọ̀ inú Bíbélì. Ojú àpò ò lè jojú ara. Mo pàdánù èèyàn tó jẹ́ bí alátìlẹ́yìn, ìyàwó tó bí àwọn ọmọ fún mi tó sì jẹ́ ọ̀rẹ́ mi jù ni. Mi ò lọ́rẹ̀ẹ́, bí wọ́n bá rí mi níbí, wọ́n á rí i, bí wọ́n bá sì róun náà, wọ́n á rí mi. Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni. Fíìmù Ọláìyá Oṣùọlá lọ́ọ̀yà. Ọjọ́ yẹn kò yẹ kí n lọ sóko eré. Látàárọ̀ níyàwó mi ti ń sọ pé ṣé mi ò ní lọ ni. Òjò sì rọ̀ láti oko ọ̀la tí mo máa lọ. Òjò yẹn sì rọ̀ di àárọ̀ ọjọ́ kejì. Nígbà tó di bí aago 7 níyàwó mi jáde tó lọ yọ umbrella tí mo fi borí. Ó ní kí n ṣáà lọ ni, pé Ọláìyá kò jẹ́ bẹ́ẹ̀. Ọkùnrin kò ṣàì sọ pé.
Inú òun dùn lọ́jọ́ tóun ṣègbéyàwó míì lẹ́yìn ikú ìyàwó òun àkọ́kọ́, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ obìnrin náà. Tẹ́ ò bá gbàgbé, kì í ṣègbà àkọ́kọ́ nìyí tí ọkùnrin náà yóò ṣèfọ̀rọ̀wérọ̀ tí ó sì ṣàlàyé nípa ìyàwó tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́ tó sì bímọ fún un. Ṣùgbọ́n ohun tó ń dun àwọn míì nínú ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń sọ ni pé bọ́kùnrin náà ṣe ń gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ àti bó ṣe ń tẹnumọ́ pé olùrànlọ́wọ́ òun tí òun fẹ́ràn jùlọ, bí ìgbà tí kò fẹ́ràn obìnrin tó wà nílé ni, bí ìgbà tí kò fẹ́ràn obìnrin tó wà nílé ni, èyí ò sì dáa tó. Ṣáájú ni Òjòpagogo ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan, bó sì ṣe pọ́n ìyàwó rẹ̀ tó kú yìí lé níbi tí ẹ̀kejì tó ṣe yìí náà ló ṣe níbi ìtàkọ́kọ́, èyí táwọn èèyàn fi ń sọ pé tí àkọ́kọ́ bá jẹ́ àṣìṣe, èyí tó ṣe lẹ́ẹ̀kejì yìí náà ṣé àṣìṣe ni kò ṣe dárúkọ ìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, ìyẹn Mojí Afọláyan, àbí bẹ́ẹ̀ lobìnrin náà burú tó tí ò níwà rere kankan lára ni. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ pé ohun tí òṣèré náà ṣe kù díẹ̀ káàtó, nítorí tó bá jẹ́ Mojí ló ṣe bẹ́ẹ̀ fún un, nítorí tó bá jẹ́ Mojí ló ṣe bẹ́ẹ̀ fún un, kò ní í gbà láéláé, kódà ó lè torí ẹ̀ kọ̀ ọ́ sílẹ̀ pẹ̀lú.